Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Mo kí gbogbo ẹni tó ń wò mí káàkiri ayé, mo kí gbogbo ojú tó ń wò mí ní Nàìjíríà àti lókè òkun, ní Áfíríkà ní àbí lókè òkun, ibikíbi tí ẹ bá ti ń wò mí. Mo kí wa káàárọ̀, káàsán, kúrọ̀lẹ́, kálẹ́. Mo kí wa kú dédé àsìkò yìí, ẹ sì kú bójú ọjọ́ ti rí ẹdẹ ọdún bí bóò ló ti rí lọ́dọ̀ tiyín. Ẹ wá wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, kẹ́ jẹ́ àjọjẹ gbádùn ètò ọ̀rọ̀ tó ń lọ tí a gbé wá sí ojú ìwòran yín láti Bàbá Gbàgede Ìmọ̀ TV, BGI TV lórí YouTube àti Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀ lórí Facebook. Bákan náà, à ń jẹ́ Bàbá Gbàgede Ìmọ̀ underscore, à ń jẹ́ Gbàgede Ìmọ̀ underscore 22 lórí Instagram, a sì ń jẹ́ Bàbá Gbàgede Ìmọ̀ lórí TikTok àti Bàbá Gbàgede Ìmọ̀ underscore 2 lórí TikTok Lite. Àwọn àyè tá a sọ yìí, ẹ follow wa ń bẹ̀, kẹ́ ẹ sì subscribe sórí YouTube channel wa. Tí ẹ bá wo countenance mi, ẹ rí pé kì í ṣe nǹkan tínú mi dùn púpọ̀. Ohun tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà yìí, mi gbọ́dọ̀ tàn wá, ó ń bà mí nínú jẹ́ gidi. Bó ṣe nǹkan sọ pé a fẹ́ pín tó, nígbà tá à tí ì lọ yẹn, Nàìjíríà gbogbo àjọ wà. Ohun tó ń ṣẹlẹ̀ nílùú yìí, ó jẹ́ ìbànújẹ́ tó tóbi fún mi. Ẹ jẹ́ n fi eléyìí wọlé. Ìnira tí ọmọ ìlú ń rí lọ́wọ́lọ́wọ́ yìí kì í ṣe ìnira tó kéré. Láti ìjẹta lèèyàn mi kan ti lọ sí ilé epo, láti ìjẹta ló ti wà ní ilé epo. Di bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, epo yẹn ò tí ì kàn. Ibi tí wọ́n tò sí, ó tó 2 kilometers sí ilé epo níbi tó ń rí tò sí láti ìjẹta. Táwọn ilé epo bá tepo di 2, wọ́n náà wọ́n ti close. Wọ́n move díẹ̀ díẹ̀, díẹ̀ díẹ̀, díẹ̀ díẹ̀. Ó ṣẹ̀ sọ fún mi pé òun ṣẹ̀ṣẹ̀ ráyè dé ẹnu géètì ilé epo láti ìjẹta. Must we continue like this? And I begin to ask myself, mo wo wájú, mo wẹ̀yìn, mo wo gbogbo Nàìjíríà, mo wá wò pé ìjọ́ wo la dà báyìí? Ìjọ́ wo nílùú yẹn dà báyìí? Mo ń sọ ní gbogbo ìgbà pé Nàìjíríà ti wọ expiring date. Kò sì sí bí èèyàn ó ṣe máa kó oúnjẹ expired oúnjẹ. Kò sí bí èèyàn ó ti máa kó síkùn tí ò ní affect ikùn yẹn. Amalgamation wa ó ti expire láti 2014. This is 10 years ago, because this is 2024. Ó ti wọ 10 good years. Kíjọba foníkálùkù lẹ̀, kóníkálùkù lọ máa secure region ẹ̀. Kó foníkálùkù lẹ̀, kóníkálùkù lọ máa ṣèjọba nation ara ẹ̀ pẹ̀lú ìran ẹ̀. Otherwise, ṣẹ́yìn náà ò rí ẹnu ilẹ̀ ṣẹ́ rẹ̀ ẹnu ọkọ ni. Àwọn tá a lájọ jẹ́ wọ́n Nàìjíríà, tá a jọ kóra wa pọ̀. Initially, a nífẹ̀ẹ́ ara wa tó bẹ́ẹ̀ gẹ́.
But nísìn, ẹ wo irú hatred tá a ní síra wa. Kò sí ìran major, ìran mẹ́tẹ̀ẹ̀ta, kò sí ọ̀rẹ́ mọ́ láàrin wa. Bẹ́ẹ̀ bá bi Yíbò pé báwo ni Yorùbá ṣe jẹ́ àti North, á fẹ́ lè yàdà bẹ́ wọn lórí bí tó yìí tí wọ́n dé. Bẹ́ẹ̀ bá bi àwọn northerner pé kí ni relationship tó wà láàrin ẹ̀yin àti Yorùbá àti Yíbò, kò wá cordial. Àwa Yorùbá nìkan la dá yàtọ̀. Àwa Yorùbá nìkan la dá yàtọ̀. Ló ṣe jẹ́ pé àwọn Yorùbá yẹn gan náà fìyà jẹ. Ìgbò ń ṣe tiwọn lọ́tún, àwọn northerner ń ṣe tiwọn lósì. Mi gbọ́dọ̀ tanra wa. Bí ilẹ̀ Nàìjíríà ṣe ń lọ yìí, wọ́n pe kinní kan ní pínpín by force. Pínpín by force máa ń ṣẹlẹ̀ o. Àwọn Yíbò dẹ̀ ti ń gbé ọwọ́ ẹ̀ báyìí. Jẹ́jẹ́ mọ̀ pé woman tó sọ̀rọ̀ ní Canada, àwọn Yíbò ti ń tẹ̀lé. Bẹ́ẹ̀ ni, àwọn Yíbò ti ń tẹ̀lé àṣẹ tó pa wọ́n. Lánàá òde yìí ni wọ́n mú, níjọ́ ìjọ Sátidé ni wọ́n mú arákùnrin kan lẹ́kọ̀ọ́ kan ṣo yẹn náà ni. Ó ń ta bí rice, ike ọ̀dà, rice dìríkà kankan àtẹ̀wà. Ó wá jọmọ Yíbò. Ó wá wà níbì kan, ọmọọṣẹ́ ẹ̀rọ sniper sínú ẹ̀wà ni wọ́n mú ọmọọṣẹ́ yẹn. Ẹjọ́ sẹ́ni bá jẹ sniper, ṣé kò ní kú? Àmọye ẹni tẹ́mi ti rí báyìí tó jẹ́ sniper ló gbé mu tó dẹ̀ kú. Ká tó wá sọ pé a máa fi sniper yẹn sínú ẹ̀wà fáwọn èèyàn jẹ. Wọ́n wá mú tán, ó ní kò ṣe òun ò sí ilé, ọmọọṣẹ́ òun ló ṣe kinní kan kinní kan. Ọ̀rọ̀ tí woman yẹn sọ ní Canada, àwọn ọmọ Yíbò tí wọ́n ti infect ẹ̀. Bá mo ti sọ pé for now, mi ní sọ nǹkan kan lórí woman yẹn mọ́ until tá a bá gbọ́ judgement tán dá fún. But eléyìí a gbọ́dọ̀ má sọ. Kí ẹ̀yin ọmọ Yorùbá lè mọ báwo lẹ́ ṣe ṣọ́ra sí. Kẹ́yìn ọmọ Yorùbá lè mọ báwo lẹ́ ṣe ṣọ́ra sí. Káwọn tó wà níjọba náà dẹ̀ lè rí wípé lódodo lódodo, àwọn ará bí yóò ready láti bára wọn ṣe mọ́. Nígbà tí Yíbò dájú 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 tó mú ẹ̀wà nílẹ̀ Yorùbá, tó bẹ̀rẹ̀ sí ní da sniper sí, wọ́n á wá sa sniper yẹn, á gbẹ mára ẹ̀wà yẹn, wọ́n á wá ta ẹ̀wà yẹn jáde. Àwọn èèyàn wá sí ẹ̀wà yẹn. Ẹ kàn déédéé rí i pé nǹkan kan bàjẹ́ nínú inú wọn. Ẹ kàn déédéé rí i pé organs kan bàjẹ́ lára wọn, ẹ dẹ̀ ní mọ̀ kí ló fà á. Ẹ wo bí cancer ṣe rapid ń sìn. Ta ló mọ tẹ́lómi consume tó ti wà poisonous tí ó mọ̀, tó yẹ kó ti wà poisoned by someone, tẹ́ni tó dẹ̀ ra ò mọ̀, tóun délé tó sè tó jẹ́ kìíní yẹn wá ń ba organs ẹ̀ jẹ́ díẹ̀díẹ̀ díẹ̀. Á kọ́ bẹ̀rẹ̀ látòrí lungs, á bọ́ sórí liver, torí àwọn nǹkan tó so mọ́ digestion nìyẹn. Á kọ́ ba lungs jẹ́, ọ̀fun tí oúnjẹ máa gbà wara, á gbé lórí liver, ìyẹn ní gbàgbà fùkù. Á ṣẹ̀ṣẹ̀ wá bọ́ sórí ẹ̀, nígbà bá ba lungs jẹ́ ẹ̀, á bọ́ sórí liver, ẹ̀dọ̀. Á bẹ̀dọ̀ jẹ́, á ba fùkù jẹ́. Kò wá tán. Nígbà ẹ̀dọ̀ bá ti bàjẹ́, tí fùkù ti bàjẹ́, what else?
Nígbà tó bá yá, tọ̀hún á máa drop dead díẹ̀díẹ̀. Láti bí drop dead, permanent pa yín. Ntóbìnrin yẹn dẹ̀ sọ nìyẹn Canada pé put ọ̀tá pìàpìà for their food, pa all of them. Àná ni ìjẹ́ ẹjọ́ Sátidé ni wọ́n mú máa yìí. Màá ní kàn ṣú ẹ̀ fún wa kárí. Wọ́n ti mú, Ọlọ́run ti ṣe, wọ́n ti gbá mú. Bọ̀tì tí wọ́n mú la rí yẹn, mélòó mélòó wọn la wá mọ̀ tán tí ń ṣe bẹ́ẹ̀ báyìí láti ìgbà tọ́gà wọn ti pàṣẹ Canada. Mo sọ fún wa pé ọmọ Yíbò ṣe é nù lẹ́nu nù, kí Yorùbá ṣọ́ra. Ìtì àmọ̀ pọ̀ máa padà execute ẹ̀, òun náà ṣe yo. Wọ́n ti bẹ̀rẹ̀ execution lọ́ọ̀ wọn. Ṣebí táṣìírí ẹ̀ tú nìyẹn. Ẹni mélòó la mọ̀ bóyá àti ráìsì àtẹ̀wà bóyá nìyẹn tí ẹ fi pò. Táwọn èèyàn dẹ̀ délé tí wọ́n á sè, tí wọ́n á rò pààrọ̀ ti ra oúnjẹ, tí wọ́n á sè, tí wọ́n á jẹ, wọ́n á tàtẹ́rù ń pa. Ó di kí nǹkan kan bẹ̀rẹ̀ sí ní bàjẹ́ lára wọn, kí malfunctioning of the body system kó máa ṣẹlẹ̀. Ẹ wo fídíò yẹn, mò ń bọ̀.
Faith.
Ugbonna.
From where, sir?
From Ebonyi State.
From Ebonyi State?
Yes.
Okay, tell us about How old?
How old are you?
I am 41.
Okay. Tell us about this your shop. Why you dey use sniper for beans wey you dey sell to people?
And the reason why I wasn't around why my boy was caught putting sniper in beans. So they called me that they caught my boy putting sniper, and I quickly run to the station because I was for prayer at Ibadan. So I quickly run back to Lagos, and I got there to see that they have arrested.
Record me very, very well. Record me.
Exactly. We are going to give them what
Time to start poisoning the Yoruba and the Benin. Put poison for all una food for work. Put poison for una water.
Ṣẹ́gbọ́n tọmọkùnrin yẹn sọ, ṣe rí pé kò deny, ó kàn sọ pé òun ò mọ̀ ni, pé òun ò sí ilé, òun lọ́bì kan. They have started. Mo wá wo coupled with n tó tún ṣẹlẹ̀ pẹ̀lú Fúlàní táwọn yẹn náà ń pa kúkúrú pa gúngùn. Is anybody telling me that Nigeria is still working? Is there anybody that still believes that one Nigeria is still feasible ní Nigeria yìí? Jàre tó sì nígbàgbọ́ pé ìfohùnṣọ̀kan sì lè wáyé láàrin wa Nàìjíríà pẹ̀lú bọ́rọ̀ ìṣe ń lọ yìí, tó jẹ́ pé omi ọ̀tẹ̀ lóníkálùkù ń gbé kaná ní gbogbo ìgbà? Now, ẹ jẹ́ sáré fẹlẹ́ yìí kún kí n tó lọ bí tí mo fẹ́ lọ gan-an lénìí. Mo gbà pé kan lánàá, mo dẹ̀ rí ọwọ́ onítọ̀hún nínú fídíò tí mo ṣe lánàá. Mi ní ka orúkọ ẹ̀, mi ní ka orúkọ ẹ̀, mo forúkọ bò láṣìírí. Gbọ́ gbogbo yín, ẹ padà lọ wo fídíò lórí woman yẹn, woman Canada yẹn, fídíò ẹ̀ tí mo ṣe, ẹ ka àwọn comment, ẹ ti rí comment ẹ̀ tí mo sọ yìí. He later claim pé Ogun State lòun ti wá, torí sì tí mo fún un. Ẹ sáà máa ṣọ́ gbọ́n comment yẹn. Ibi tẹ́ ẹ bá ti rí tí ẹ rí mi tí mo reply, kẹ́ ẹ ka comment mo reply lé lórí, ẹ rí gbọ́ nǹkan tẹ́ni yẹn sọ. Ṣàdédé ni mo wà ní ilé ìyá Joshua tó ń bá kọ́ lọ́wọ́ lánàá. Wọ́n ti ń ta gbogbo lẹ̀, wọ́n ti ń kọ́ kiri àwọn lẹ̀ yẹn. Mo wá dúró ní call yẹn wọlé. Mo sáré pé láti London ni, mo dẹ̀ gbé e. No, ó dà pé foreign ṣáà ni, mi mọ country tó jẹ́. Lẹ́ni yẹn fi kanra, ló ń fi bínú sọ̀rọ̀ sí mi, ló sà sọ bàbá gbàgede ẹ kíní kan kíní kan, ó sà sọ̀rọ̀ yẹn. Ní ẹ̀sà ẹ calm down, kí ló ṣẹlẹ̀? Lórí pẹ́pẹ́sẹ́ kò sí tó lè ṣẹlẹ̀ sí woman yẹn. Kí ó ṣà sọ̀rọ̀ ẹni sọ̀rọ̀ wípé inú ń bí òun bá ṣe against woman yẹn pẹ̀lú nǹkan tó sọ. Ọmọ Yorùbá, kódà ó claim pọ̀ ọmọ Ogun State lòun.
Báwo rí bóyá sọ̀rọ̀, mo ní, "Bàbá, ẹ calm down now, ẹ ṣe sùúrù pẹ̀lú mi. Kí ló tẹ̀ fi kanra sọ̀rọ̀ sí mi? Ṣé mi ò kúkú mọ̀ pé ẹni yẹn ní motive?" Kò bẹ̀ sí ní sọ̀rọ̀, ó kàn dọ̀ pé ya pa fóònù. Mo cut fóònù yẹn mọ́ lẹ́nu. Mo ṣe wá lọ pàdé again lórí comment section ní fídíò yẹn. Ṣe wá rí nǹkan tó kọ pé káwáyé káwáyé ṣe ethnic bigotry, I hate bigotry, ẹ kàn ṣọ̀tẹ̀ lásán ni, leave the woman alone. Yorùbá, ọmọ Yorùbá, àwọn Yíbo ẹgbẹ́ ẹ̀dẹ̀ ti fẹ́ kúlẹ̀ lórí níbi tó ti ń defend ẹ̀. So bá a ṣe ń sọ̀rọ̀ woman yẹn, inú ń bí àwọn ọmọ Yorùbá kan. N tí woman yẹn sọ yẹn, wọ́n support ẹ̀, and that is Yorùbá for you. Kí ló dé tí Fúlàní fi wọlé sí wa lára? Ṣé bí Yorùbá ló fà á? Ìbàjẹ́ pé ńgbà tí Ìgbòho dìde, kí Yorùbá náà dìde tẹ̀mítẹ̀mí mọ́ ni. Má fòkó mi dáná. Yorùbá níjọ́ kan là ń sòfin ẹ̀. Wọ́n á ti dúró nílùú wọn, wọ́n á ti jẹ́ kí gbogbo òṣì wọn yẹn kó mọ ní north, wọn ò ní migrate wá sálẹ̀. Àmọ́ gbà tó jẹ́ pé oníkálukú ń bá business ẹ̀ lọ àṣùṣà, àwọn tó ń dẹ̀fẹ́ sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀ against Ìgbòho ni. The man found himself alone. Yàtọ̀ fáwọn àsọ̀ǹgbè tá a ní mí ní nílùú àwa yẹn nìkan lẹ́kàn rí tó ń pariwo tẹ̀lé, tó ń lùlù tẹ̀lé. Gbogbo àwọn tó jẹ́ who is who, àwọn cream la de cream ní Nàìjíríà, ní Ogun State, ní Ọ̀yọ́ State, Ọ̀ṣun State, nílẹ̀ Yorùbá generally, everybody kept quiet. Àti ẹ̀tọ́ láwọn tó tún tàkù ẹ̀ pàápàá. Kódà àrínú ọmọ Yorùbá tó celebrate níjọ́ tí wọ́n lọ destroy ilé Ìgbòho, tí wọ́n declare Ìgbòho wanted. Àrínú ọmọ Yorùbá tó celebrate. Àáfàá wà nù wọn tó ṣe fídíò láàfáà kan báyìí, mi mọbi tó ti wá, mi morúkọ ẹ̀. Ẹ̀yìn nígbà tí wọ́n gbé Àdògàn, ìyá Àdògàn, ìyá pọ́ọ̀tù wá sá lọ, ìyá kìíní kan sá lọ, agbada sá jáde, Ìgbòho ló ń bá wíyàn. Ṣùgbọ́n mo fún bàbá yẹn tán láyé mi. Gbogbo ẹlẹ́yà tán fi Ìgbòho ṣe lánàá, Ìgbòho wá wà ní Germany tó gbádùn. Wọn wá bẹ Fúlàní tóun sọ lánàá wá padà wá sí ìmúṣẹ. N tó sọ pé kí Yorùbá dìde, kí wọ́n rí n tó yẹ kán rí, ó wá padà wá sí ìmúṣẹ. Yorùbá, jọ́ ò la fẹ́ gbọ́n? Ìjọ́ ò la fẹ́ wake up? Òun náà ti bẹ̀rẹ̀ sí ní execute yẹn lẹ́kọ̀ọ́. Wọ́n ti ń fi sniper sínú ẹ̀wà. Ọmọ Yíbò dẹ̀ ni. Ẹ ṣáà rí inú fídíò sí. Ẹ̀yin tẹ́ ń gbèjà obìnrin yẹn ní Yorùbá, tẹ́ ẹ sọ pé àṣe ethnic bigotry ni, kí lẹ fẹ́ sọ sí ní tó ti ṣẹlẹ̀ tó ti bẹ̀rẹ̀ sí ní ṣe? Ṣe ethnic bigotry náà tún sì ní? Báyẹn kọ sí comment wé kémi get out. Kí yẹ ó ní, "I like you more than this thing you are doing." Mo kàn rẹ́, mo dẹ̀ fún tán o. Mo ní, "I can see you are from Igbo extract." Ó ní láíláí, ó ní from Ogun State lòun, kíní kan kíní kan. I don't know why people cannot sit down and think. Kò sí nǹkan tí ó ti jẹ́ ká ṣàṣeyọrí ilẹ̀ Yorùbá. Ọ̀tẹ̀, ọ̀tẹ̀ ló fà á o, tẹ̀bẹ̀lẹ̀kún ọ̀tẹ̀. Now, mo wá níròyìn ayọ̀ kan fún wa. Mo ń sọ fún wa pé Nàìjíríà, èmi ò rí pé, mi ò rí pé solution wà ní ọ̀rọ̀ country yẹn. Believe you me, mo ti lose hope nínú Nàìjíríà, mo ti lose hope. Torí mo wo sàkó ọ̀rọ̀ yìí, mo wo gba àwọn Fúlàní yẹn, ọjọ́ wo la fẹ́ kọ́ ká wọn yẹn? Ṣápá wa ká wọn, tápá wa bá ká wọn, ṣólóṣèlú jẹgúdújẹrá máa jẹ́ kán rí wọn mú, torí pé àwọn kan benefit direct from the Fulani activities. Bọ́n ṣe ń ṣe yẹn tó gba ransom yẹn, àwọn kan benefit nínú ẹ̀ direct. Why? Yàtọ̀ fún ransom tí Fúlàní máa gbà lọ́wọ́ àwọn aráàlú táwọn jọ máa pín, ministry wọn Parastatals wọn tó bá ti jọ mọ́ security, ìjọba máa vote owó síbẹ̀ pé kán lè fi curb security. So kí ìlú wà secured kò pay àwọn, kí security máa ṣẹlẹ̀ ló pay wọn, torí wọ́n máa ra location gbà sí. So àwọn kan wà tó jẹ́ pé wọ́n benefit from Fulani activities, tínú wọn dẹ̀ ń dùn bàjẹ́ báwọn Fúlàní yẹn ṣe ṣe. In fact, there is a rationale behind kí wọ́n máa pa àwọn èèyàn yẹn. Ẹ̀rù àtúbọ̀ máa ba government, á lè tètè máa dá wọn lóhùn tán fẹ́. Òun ni pípa àwọn èèyàn tán pa, strategy ni tó fi waste ẹ̀mí ẹlẹ́mìí. Nígbà tẹ́ lọ kó dídí community kan, tẹ́ bèrè 220 billion, tíjọba ò dáhùn, ẹ dẹ̀ spray gbogbo wọn sínú kòtò lẹ́ẹ̀kan náà. Èèyàn ẹlẹ́yìn ara bíi ti yín. Eléyìí ló wá fà á táwọn tó mọ oyún gbé inú kara wọn ní Middle Belt ni wọ́n kóra wọn jọ pé Tinubu ó ní ẹ̀ pín Nàìjíríà. Sọ̀rọ̀ yẹn sì ti di kárí ilé aṣọ oníṣúgà. Kì í ṣe Yorùbá nìkan ló ń béèrè fún Yorùbá Nation mọ́. Middle Belt ń béèrè pé kán pín Nàìjíríà. Kódà àwọn Haúsá North ti ń sọ pé kán pín Nàìjíríà. Ká tó wá sọ tàwọn Yíbò, táwọn yẹn tiẹ̀ ti ń jàjà wọn bọ̀ láti 1960, láti 60 náà ti ń bàjá wọn bọ̀. Ṣé àwọn yẹn lèèyàn máa sọ pé wọ́n support pé kí Nàìjíríà pín? Everybody sìn ìlú tán dẹ̀ lù sí ìlú kápín ni. Mo fẹ́ ka nǹkan tó ń sọ ní Middle Belt forum wọn tí wọ́n ṣe. They prevail on Tinubu pé bàbá, that thing is no more working, ẹ pín. Ó ní kán pín. Breaking. Mo ń bọ̀. Middle Belt Coalition calls for self-determination. Kí ló ń pè self-determination? Kó ní kálukú gbàlú ẹ̀. Self-determination, creation of state, local government, local police in Nigeria. Ètò kan fi síwájú ní self-determination. Ẹ pín wa, ṣùgbọ́n kẹ́ ẹ tó pín wa, tá a bá tí pín wa náà lọ́wọ́lọ́wọ́ yìí, ẹ ṣe creation of state, kẹ́ ẹ dẹ̀ ṣe local police, formation of local police. Àwọn tó kó kínní ìsínú tí wọ́n yé wọn bàjẹ́. Tá a bá ṣe creation of state, ẹ mọye state tí Kano nìkan ṣoṣo ní. Ó tó ká pa state méjì ní ìpọ̀ nílẹ̀ Yorùbá tó ní di Kano nìkan ní. State inside state ó ní Kano State jẹ́. Báwo wá nílẹ̀ Yorùbá? Ilẹ̀ Yorùbá wo ló ní landmass tó? Kò dẹ̀ sí nǹkan tó mú Kano pọ̀ ju Ọ̀yọ́ State lọ, pàápàá jùlọ Ìbàdàn. Ìbàdàn tó jẹ́ pé òun ní largest city. Tí ò bá sí pé pàṣẹ àtọmọ Fúlàní ṣe ni, Ìbàdàn ló yẹ kó jẹ́ headquarter Nàìjíríà. Bò torí pé àwọn náà rule náà ṣe gbé headquarter lọ sí ìlú wọn, náà ṣe lọ gbalẹ̀ lọ́wọ́ àwọn Gwari tí wọ́n fi ṣe headquarter Nàìjíríà, wọ́n fi ṣe capital. Otherwise, èmi ò tí ì rí mi ì rí ìlú tó tóbi tó Ìbàdàn. State ẹyọ kan péré, kódà Ìbàdàn tún wà lọ́ndà state kan ni tí Kánò dẹ̀ dá dúró. Kò sí nǹkan tó burú tí wọ́n bá ṣe creation of state, tí wọ́n gé Ọ̀yọ́ State sọ́tọ̀, tí wọ́n fi Ìbàdàn State sọ́tọ̀, even tán create Òkè Ògùn State. Bí Ìbàràpá State dẹ̀ náà pa pè ní bókè Ògùn State náà máa pè ní. Ṣé ká ní wọn ọ̀pọ̀ ni? Méje làwọn Ìbàràpá ẹ̀, méje: Ìgànnà, Èrúwà àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àìmọye àìmọye. Ó jẹ́ oh God, ó jẹ́ méje. Àwọn náà tó gbòkè Ògùn. So àwọn ẹni ń pè pé kí wọ́n create more state. Ení Ẹlẹ́ẹ̀kejì, community police. Community police àti local government o àti community police, méjèèjì ló máa wúlò fún wa. Community police máa jẹ́ kójú wa lè kára wa ńgbà bá dé country wa. Then creation of more states, ó tún máa fún wa lágbára sí i ní nation wa. Ó làwọn Benue kó papọ̀ yìí, ohun tá à ń béèrè fún làwọn ilé ti ṣe fún wa yìí. So kì í ṣe àwa nìkan mọ́, kì í ṣe Yorùbá nìkan mọ́, ó ti di kárí ilé aṣọ ní ṣúgà sí. North ń ké, Yorùbá ń ké, Ìgbò náà làwọn náà fẹ́ lọ. Ó yá, àwa mẹ́ta tá a dẹ̀ ń jẹ́ Nàìjíríà nìyẹn. Definitely the whole Nàìjíríà ti fọwọ́ sí pé kíní yẹn ò work mọ́. Agídí ló kù tá à ń lò Nàìjíríà. A ní ká ẹ lọ filling stations kiri, ẹ lọ wo queue. Kò sí sector tí ò yẹ kán declare state of emergency sí. Iná nìkan ni mo rí pé ó dà pé iná yẹn improve díẹ̀ bí by 1%. Iná nìkan ni mo rí pé ó dà pé improve díẹ̀. Every other thing ceteris paribus ni. All things being equal ló ní gbogbo tó kù, everything stand still. Kò sí developmental project kankan. Ẹ wo queue lẹ́ ń wò yẹn. Ẹ wá rí mọ́tò tí wọ́n á tò di 1 kilometre. Kẹ́rí bẹ́ẹ̀ ni ẹ ṣe ẹ wò gbà tán tí ń gbé kámẹ́rà bọ̀, ẹ lọ máa wo, ẹ máa wo ibi tí ilé epo lọ wà. Every day, every day ní lolóṣèlú impose wa sí hardship. Ṣe rí pé wọ́n tí kan lè epo látàárọ̀ tó a ti ń lọ sí that queue? Ẹ wá máa wo ibi tí ilé epo wà, ẹ máa wo ibi tí ilé epo wà lóhùn lọ. Ṣe rí látàárọ̀ tán ti ń lọ? Ẹ máa wo ibi tí ilé epo ṣẹ̀ṣẹ̀ lọ wà. Ṣé lẹ́yìn ò ti ju 1 kilometre lọ báyìí? Báwọn èèyàn ṣe ń tò nìyẹn lọ́wọ́lọ́wọ́ yìí. That is why táwọn rí, ẹ wo ibi tí ilé epo ṣẹ̀ṣẹ̀ lọ wà, ẹ wo èrò. Kí la wá ṣe? Kí lẹ̀ṣẹ̀ wa? Kí ló dé tọ́rọ̀ tún fi rí báyìí? Hardly lẹ máa fi rọ́nà gbà kọjá sí, hardly. And kì í ṣe Ogun State nìkan, kì í ṣe ibi tó ju tèmi ká nìkan, gbogbo state ló ti rí bẹ́ẹ̀. Ìnira of highest order. Kò tí ẹ̀ tó kó tún mówó ẹ̀ dání. Afẹ́ repo sí generator, wọ́n á ní kò sáyé, àwọn ò ta keg. Àwọn tó máa ta keg òun làwọn tẹ́ bá máa repo lọ́wọ́ wọn níṣirò 1,001, 1,300, 998. Àwọn èèyàn ta keg, wọ́n á sì tún gbowó lé lórí bí ẹ̀gbọ́n ṣe fẹ́fọ̀ fún wa. Àwa náà tún máa ṣàdúrà fún wọn tínú wọn máa dùn. Àwọn ènìyàn ṣe meeting yẹn pé kí wọ́n pín Nàìjíríà. Pípín wá nìkan kọ́ o, kí wọ́n fún àwọn èèyàn láyè for self determination, kán create a memorandum. Ṣé memorandum náà pé kíní àbí mo gbàgbé orúkọ ẹ̀? Ẹ referendum, kán create a referendum. Bí ìbò ni. Ṣé o fẹ́ lọ? Gbọ́, o fẹ́ kí Nàìjíríà lọ? Mo fẹ́ dúró ń bí. Mo fẹ́ kí Nàìjíríà lọ? Mo fẹ́. Ó di méjì. Tí yes bá ti pọ̀ jù náà lọ, kan pín ìlú yìí. It's no more working o. Fúlàní ò lè pa àwọn èèyàn pakúpa bó ṣe wù wọ́n. Ká máa ti sọ pé àjọ ń gbélé, àjọ ń gbèlú, a dẹ̀ rò pé ó normal bẹ́ẹ̀. Ó ní mo ṣe pé government lánàá pé ẹ pé àwọn international communities kan kún yín lọ́wọ́. Mo rí fọ́tò, mo rí fídíò ọmọ sójà kan lénìí, irú àwọn tó ń wà ní Boko Haram dẹ̀ yẹn ni. Bọ́bọ́ yẹn sọ fún wa pé ọ̀rọ̀ tó ń fẹ́ sọ ìwọ̀n kọ́bi tó máa já sí o, pé but àwọn kan wà ní inú ìjọba tí wọ́n sponsor àwọn Fúlàní, pé that is why táwọn ò fi rí wọn mú, pé then àwọn táwọn jólógun náà, Wọn ò tú àwọn lẹ̀ láti operate. Ẹni tí kì í bá ṣe bẹ́ẹ̀ ni olóòtú ọ̀sẹ̀ ló wọn bá máa mú armed robber. So ó ní ká náà tú àwọn sílẹ̀ ni. Ó ní mélòó ni gbogbo wọn jẹ́, gbogbo àwọn Fúlàní tá à ń wò yìí? Ó ní mélòó ni gbogbo wọn, pé they are nothing. Ó ní tó bá sọ fún yín pé àwọn táwọn jẹ́ Nàìjíríà mi ò apára àwọn ò ká, kò ká àwọn Fúlàní, onírọ́ ni. Ó ní but àwọn tí wọ́n jẹ́ cabals tí wọ́n sponsor wọn tó dẹ̀ wà nípò agbára ní Nàìjíríà, wọ́n ká àwọn lọ́wọ́ kò. Ó ní that is just the secret behind this insurgents táwọn Fúlàní ṣe. Tẹ́ ẹ̀ wo bọ́n ṣe ń pọ̀ sí ni, wọ́n á pa bó ṣe wù wọ́n, wọ́n á ṣe tó wù wọ́n fáwọn èèyàn. Well, àwọn Middle Belt mi fẹ́ fi ọ̀rọ̀ yẹn sílẹ̀. Wọ́n ṣe meeting yẹn, wọ́n ní pé dandan àfi kí wọ́n jẹ́ kí self determination dúró. This was stated in a communique signed by Timothy Barau Gandu, the coalition chairman, and Professor E.O. Ojeiku, who is the conference secretary. The Coalition of Indigenous Middle Belt Organizations, SIMBO, has called for the restructuring of Nigeria to allow for self-determination and national unity. Yes, now, it is when they restructure, tó ń gbé gbogbo òfin bá ní wèrè wọn tó ń bá nìyí sílẹ̀, tó ń gbé kó mbẹ́. Mo máa ń sọ gbogbo ìgbà pé ń tà ń pè ní constitution Nàìjíríà, rárá o, àwọn kan ló jókòó ni wọ́n kọ́ o, lérògbà tiwọn, láìpẹ́ aráàlú, láì ṣe gbogbo wàhálà tó yẹ kán ṣe sí sí. And they are outgoing military officers, outgoing military officers náà ṣàwọn òfin oníkùmọ̀ yẹn tá a dẹ̀ ń lò, 1999 constitution, according to 1999 constitution. There is nothing like 1999 constitution. Ordinary rule of law, ordinary postulation lásán, èròǹgbà lásán náà fi ṣe. Wọ́n dẹ̀ kọ́lé, ó dẹ̀ dòfin. Ohun táwọn Middle Belt yìí ṣe yìí, ó túbọ̀ fi hàn wá pé kò síbikíbi tí Nàìjíríà tó fẹ́ sá sí mọ́. North ti ṣe tiwọn, nǹkan kan ṣo náà ń pè. South West tí àwọn ò tiẹ̀ kú ẹnu rárá, bẹ́ẹ̀ náà ní South East, South South náà ò gbẹ́yìn. Definitely you will have seen it in us that everybody fẹ́ lọlé. Ebe ní tó ń ṣẹlẹ̀ yìí, hatred ni. Everybody ló ti ní hatred síra wọn, every tribe ló ti ní hatred síra wọn. Instead ká wá fi wálẹ̀, ká máa ṣe wọ́n Nàìjíríà, kẹ́ jẹ́ kí gbogbo tribe yẹn máa para wọn bẹ́ẹ̀, civil war ló dà yẹn. It is more or less anarchy. Ó ti di more or less culpable homicide ni wọ́n commit. Fúlàní ṣe tiwọn, Yíbò náà ti bẹ̀rẹ̀ tiwọn báyìí. Wọ́n wá fi Yorùbá sáàrin. Ẹ ṣé ká dúró ká máa wò? We can't continue like this. Ó ní mo ṣe sọ lánàá pé kò yẹ ká máa wò báyìí rárá, a lè lajúlẹ̀ bẹ́ẹ̀. Ọmọ náà àtúwárá wọn tó jẹ́ pé wọ́n tún wá ń takù wa tá a bá ti sọ̀rọ̀. Gbogbo tó máa wà lẹ́nu wọn ni pé ẹ wọ́n fẹ́ da Nàìjíríà rú, wọ́n fẹ́ bà Nàìjíríà jẹ́. Kó sẹ́ni tó da Nàìjíríà rú. N tó da Nàìjíríà rú ń dàrú fúnra rẹ̀. Until tá a bá tó yọ nǹkan méjì kó nu ọ̀rọ̀ Nàìjíríà ló máa tó lójú. Number one, corruption. Number one, corruption. Number two, hatred, inferiority complex. Àwọn tí wọ́n wà north fẹ́ sùn, wọ́n fẹ́ prove superiority lè Yorùbá lórí. Àwọn east, àwọn Igbo, Àwọn náà fẹ́ proof supremacy lé Yorùbá lórí. Kí ló wá kù? Ìran yìí mà káre o, ìran Yorùbá yẹn mà rógo o. Àwa nìkan láàrin ọ̀tá méjì, yet we are still living. Àwọn náà ti fàyà wa lókè, àwọn Yíbò bẹ̀rẹ̀ tí wọ́n sàlẹ̀. Àdúrà mi sọ́lọ́run ni pé gbogbo àwọn tó kù tí wọ́n ń lo sniper sínú oúnjẹ, Ọlọ́run la gbogbo àwa Yorùbá ń bẹ̀. Àwọn mọ́mì mi kan pè mí wọlé lánàá, wọ́n ní bàbá gbàgede, torí Canada làwọn náà gbé. Wọ́n ní bí mo ṣe rí àwọn yìí, wọ́n láwọn ò kí ń lọ party mọ́ látijọ́ tóbìnrin yẹn ti sọ̀rọ̀. Wọ́n láwọn ò lọ, wọ́n ní kò sí tẹ́lẹ̀ omi lè ní ṣe báwọn ò ní lọ, pé torí oúnjẹ tí wọ́n máa sá fún bẹ́ẹ̀, most of àwọn oúnjẹ àwọn ọmọ Yíbò ló ń sè. Most of àwọn oúnjẹ yẹn láwọn ọmọ Yíbò ló ń sè. Tọ́rọ̀ bá ti wá dà báyìí, ìjọba ti rí i pé gbogbo nǹkan ló ní expiring date. Nàìjíríà ti dé climax nínú law of diminishing return. Tí curve yẹn bá dé òkè, highest peak, next thing ni pé ó máa máa diminish, ó máa máa wálẹ̀ díẹ̀díẹ̀, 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 tó bá fi wọ zero. If tó bá fi wọ minus one, minus, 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 torí pé ó ti ń bọ̀ lẹ́ni. Ọ̀rọ̀ tí Nàìjíríà, ibi tí Nàìjíríà wà yìí, ó ti ń pọ́n ládàbọ̀lẹ̀ o, ó ti ń pọ́n ládàbọ̀lẹ̀. Tí Nàìjíríà government bá wá ní interest nínú wọn Nàìjíríà, stop all your merry makings. Àtẹ̀yìn governors, ẹ stop gbogbo merry making sìn, kẹ́ ẹ face problem ìlú. Tó bá yẹ pé ẹ fẹ́ ká pín, drop every merry, a lọ ra jeep, a lọ ra yacht, a lọ ra kí ló pè, a lọ ra private jet, ìyẹn kọ́ ló kàn. Ibrahim Traoré, Burkina Faso, ọmọkùnrin yóò rí ayé mọ́ rárá, kò rí rẹ̀ rárá. Ohun tó wà ló ń kun àyà ẹ̀. Ó ní báwo ni Burkina Faso ṣe máa ló ṣe máa dùn lókìkí ló wà lórí ẹ̀mí ẹ̀. A lot of luxuries, ó deny ara ẹ̀. Ẹ mọ iye ọdún tó fi wá mọ́ táǹkì nìkan, tí mọ́tò kankan kì í tẹ̀lé lẹ́yìn amọ́ táǹkì. Òun wá jẹ́ kí ni ká pè láfíríkà? Torí pé ó ti rí i pé yes, n tó ṣẹlẹ̀ sílùú òun yìí, ègún ni, àdẹ̀fi kóhùn rí ègún yẹn. Ó dẹ̀ wùwà ẹ̀ náà, aráàlú wa fẹ́ kúlé lórí báyìí. Bẹ́ẹ̀ ni olórí wa náà bá ṣe dáadáa, aráàlú máa ṣetán láti kúlé yín lórí pé ẹni tí ò gbọ́dọ̀ ṣọkùnrin. Kò sí solution sí ọ̀rọ̀ wa. Gẹ́gẹ́ báwọn Middle Belt ṣe sọ, there is no solution ju pé ẹ jẹ́ kó ní kálukú máa lọ. Torí pé mo wọ̀ tún, mo wò sí, mo wo àárín, mo afraid Nigeria, even ọmọ kékeré, ẹbí wọn léèrè, ẹ̀rí level of hatred tá a ti ní síra wa. Ẹ máa rí level of hatred tá a ti ní síra wa. Àwa Yorùbá nìkan ló kàn jẹ́ pé ló ń dá wa nídàá pé àkí ẹ̀ àlágbájá aṣọ quiet àdàmà. Kódà èyí tóbìnrin yẹn sọ gan, àmọ́ arọ́pọ̀lọpọ̀ Yorùbá tó tún support ẹ̀. That is Yorùbá for you. Èèyàn kì í ṣẹ̀wà, a kì í bínú síyàn pẹ́ aṣọ quiet, a lè fa wàhálà. Ṣùgbọ́n àgọ́ so mo fi àsìkò yìí pé ìjọba, ẹ bá wá solution sọ̀rọ̀ àwọn oní Fúlàní dé yìí. And I still believe one thing: Buhari tó ṣì ń rìn freely yẹn, Àti El-Rufai àti Gumi, kò sí kankan jọba mọ́ nínú wọn. Kò sí anyone níjọba mọ́ nínú wọn. Ẹ jẹ́ kí ìjọba indict wọn, kán fọwọ́ òfin gbé wọn. Ohun tó ní kálukú bá mọ̀ nípa Boko Haram ló nípa herdsmen yìí, kán wá sọ fún wa, torí àwọn tó kó wọn wọlé nìyẹn. Kán wá sọ fún wa kí lẹ mọ̀ nípa ẹ̀, kí ni solution wọn, báwo náà ṣe lè kúrò ní territory wa. Àìmọye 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 fídíò wọn tó kún ọwọ́ mi bìbà, màá ṣáà rí lórí WhatsApp mi ṣáà ni. Ṣé bá ṣe máa máa bá lọ ní Nàìjíríà? And that is why tó jẹ́ pé every region, inú mi dùn gbà tí mo rí ti kò ti Middle Belt, àwọn nìkan náà nìkan ló kù kan sọ̀rọ̀. Àwọn náà tó ti join suit, wọ́n ti follow suit. Mo pe gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà ní charge formation of a country, running of this country, gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà ní charge ẹ bá wa wá nǹkan ṣe sí. Ẹ gbọ́ ìpè gbogbo every zone, gbogbo this whole six geopolitical zones ló ti ń sọ sí pé best ni ẹ jẹ́ kí Nàìjíríà pín. Everybody bá wá kígbe yẹn, ẹ̀rí pọ́rọ̀ yẹn ti dojú ẹ̀. Mítí àwọn Middle Belt la gbọ́ yìí. Hausa Kingdom, kì í ṣe Arewa Consultative o. Àwọn Haúsá fúnra wọn, àwọn yẹn náà sọ pé àwọn lọ. Northern Elders Forum, àwọn náà ṣe meeting tiwọn, wọ́n láwọn lọ. Àìmọye ìgbà tí Yorùbá ti sọ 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 sọ. Kí ló tún wá kù Nàìjíríà o? There is no one Nigeria. Ẹ wo fídíò tá a rí lánàá yẹn, YouTube mú tẹ́ẹ̀mẹjọ níwọ̀nba bí tá a ṣó yẹn. Àìṣẹ̀ wọ́gbọ́n dá sí, wọ́gbọ́n dá sí, wọ́gbọ́n dá sí la fi lè gbé jáde, torí pọ̀rọ̀ yẹn jọ̀rọ̀ tó bà nínú jẹ́. Ẹ kó èèyàn 150 ní community kan, wọ́n dẹ̀ lọ pa gbogbo wọn pátá nítorí pé gọ́ọ̀mẹ̀ntì ò fún wọn lówó. Ìtọ́ ṣe yẹn sẹ́, aláwọn kan benefit, àwọn kan benefit inú ẹ̀. So kíjọba yìí kó lè fi hàn wá pé àwọn mean business, àwọn serious, ẹ jẹ́ kó lọ gbé gbogbo àwọn. Let the government indict Buhari, El-Rufai àti Gumi, kó wá sọ kí ni role wọn, kí ni ó ṣe di nǹkan tí Nàìjíríà dìlú Fúlàní, because they started it. Àwọn náà kọ̀ọ̀sẹ̀, àwọn fà á. Kán sọ nǹkan tán fẹ́ ṣe, kán sọ báwo náà ṣe rìn ní báwo lẹni mẹ́ta ṣe rìn ní méjì méjì tí kò dẹ̀ yọ́lẹ̀. Kí ló ṣẹlẹ̀? Àwa ọmọ Yorùbá, mo kọ́kọ́ kí wa kú oríire lérí àyẹ̀ pé a ní hope, because mo mọ̀ pé nígbà tí gbá bá ń sọ tọ́lọ́ táwọn ń sọ, gọ́ọ̀mẹ̀ntì náà ronú pìwàdà pé ó dá ẹjẹ́ á conduct referendum. A ní jẹ́ kó sú wa, ní jẹ́ kó rẹwà ni. Ohun tó dá mi lójú ni pé there is hope at the end of the tunnel, that the way this country is going, ẹ jẹ́ á gbàgbé ẹ̀. Ẹ kọ́lẹ̀ o pé kò ní pín yẹn, irọ́ ni. Ẹ̀yin náà ẹ wo ohun tó ń ṣẹlẹ̀. Ìjẹgàba lórí ìran kan is just too much. It is too much. Kí ni nǹkan tá a ṣe tó fi le tó yìí? Tó èmi fẹ́ fi àsìkò yìí tún pe gbogbo àwọn tí wọ́n jẹ́ abẹnugan pé ẹ gbọ́ ìpè ọmọ Nàìjíríà kó tó pẹ́ jù, because tí ó bá di wípé, ok, for example sí, ẹ wo tá a rí kàtà tó ń ṣẹlẹ̀, Jẹjẹ́ mọ̀ pé àwọn kan plan coup tó fẹ́ yọ Tinubu lóyè? Bó mo tẹ̀ tí lókè news yẹn ni. Àná òde yìí ni wọ́n fi léde tí Nigeria Police Headquarter tí wọ́n declare wọn wanted. British citizen kan wà ń bẹ̀ at another person tó plan coup. Ẹ jẹ́ nǹkan. Breaking: police declare British national, one national and one other wanted over alleged coup plot against Tinubu. Ẹ wá máa wọ àwọn tó fà á o, ẹ rí pọ́n northerners ló wà díẹ̀. The Nigerian police has declared one suspect identified as a foreign mercenary, a British national called Andrew Winey, who is also known as Andrew Puffich or Drew Puffy, wanted for allegedly sponsoring terrorism in the country. Ẹ máa gbọ́ iṣẹ́ North náà máa bá wọlé. The police also said the investigations of the Nigeria Labour Congress, NLC, has revealed the level of involvement of the foreigner, as the NLC did not even know the real identity of the person occupying their building. First Republic Relations Officer ACP Olumuyiwa Adejobi, while briefing journalists in Abuja on Monday, said Andrew built a network of sleeper cells to topple the government and plunge the nation into chaos. Similarly, the police declared Lucky Ehis Obinya, who is allegedly to be a local coordinator for Andrew, wanted, adding that global hunting for them has commenced in connection with the investigation. According to him, investigations have identified a foreign mercenary, Andrew Winey, also known as Andrew Puffich or Drew Puffy, a British national who built a network of sleeper cells to people, the government, and plunged the nations into chaos. He rented a space at Labour House, Abuja, for an Iva Valley bookshop and established stars of national schools as a cover for his abusive action. Àwọn tó wà ń di ebi pa wá ẹ tá à ń pariwo nìyẹn o, tó ń wá láti ìlú ẹ̀, ó wá ń da Nàìjíríà rú. Nígbà tó kú dẹ̀ jẹ́ pé tẹ́lẹ̀ náà àwọn tó kó mọ́ra, ọ̀rọ̀ Nàìjíríà ti sú wọn, àwọn yẹn náà ya full support. Tí kì bá ṣe pé Ọlọ́run ọba ló ń ṣọ́ ìlú yìí ni, àwọn òyìnbó yẹn ti fẹ́ gbẹ̀yìn wọlé kan bàlújẹ́ gan. Àwọn North dẹ̀ ni wọ́n ń lò, àwọn northerners ni wọ́n ń lò. Ẹ wo ẹni tó tún declare wanted, kí ni ká ti pè? Àbí iléeṣẹ́ ọlọ́pàá ń parọ́ ni? Ṣé iléeṣẹ́ ọlọ́pàá ń parọ́? Àbọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀. So hatred ni gbogbo ẹ̀, hatred. Àwọn foreigners yẹn dẹ̀ ṣọ́ wa, wọ́n fi wá rẹ́rìn ni. Ẹ worú fídíò tá a ṣó lánàá yẹn, ṣé wọ́n á worú yẹn, wọ́n ní wò pé what type of country is this? Àṣà Gbénga Adébóyè ó ní ìyà jẹ wọ́n pa lábúlé, ìwọ́kọ̀ obìnrin ká nígboro. Àwọn aráàlú ń jẹ́ ìyàtọ̀ tó báyìí. Àwọn tó jẹ́ lórí wọn tó jẹ́ olóṣèlú, àwọn kan gbádùn kiri ni. Àwọn tí wọ́n jẹ́ elite tó wà foreign countries, wọ́n á máa fi wá ṣe ẹlẹ́yà ni pé irú ẹ̀dá wo ni, irú country wo lélẹ̀? Ẹ wo bẹ́ẹ̀ everything ṣe dákẹ́ bíi pé kò sí wàhálà. We are talking of 150 citizens here.
Gbogbo orí íńtánẹ́ẹ̀tì dákẹ́, gbogbo TV dákẹ́, gọ́fìmẹ̀ntì dákẹ́, as if there is nothing. At mo sọ lánàá nìyẹn pé we behave as if there is nothing at stake. Gbogbo àwọn 150 yẹn, wọ́n ti kú gbé o, wọn lẹ́sẹ̀ kankan o. Ẹ̀ṣẹ̀ tán ṣẹ̀ ni pé wọ́n jọ ọmọ Nàìjíríà. Kọ́ ló ń ṣàánú wa, kọ́ ló ń ṣàánú wa. Ẹ̀yin ọmọ Yorùbá ni mo kàn ní bá lọ́rọ̀ jù. Ẹ̀ẹ́dẹ̀ fúnra yín brain. Ẹ rí bá a ṣe rí, ẹ jẹ́ àjọ fọwọ́sowọ́pọ̀, ẹ jẹ́ àjọ rí bá a ṣe rí. Báwa ṣe ń wojú ta fi ń wo yẹ, jẹ́ ká rí bẹ́ẹ̀. Ṣé rí kẹ́ máa gbèjà Fúlàní, kẹ́ máa gbèjà yín, gbogbo sí tẹ́lẹ̀ fi ṣe, kẹ́ wá máa lébẹ̀ làwa tá à ń sọ táwọn ará bí yìí ṣe, kẹ́ máa lébẹ̀ wá pé we are bigotry, you are doing religious bigotry, you are doing ethnical bigotry. Who says that? Kò sẹ́ni tó hate ẹnìkan, àgàgà wa Yorùbá yìí, kò sẹ́ni tá a lè kó mọ́ra bá ṣe. Ọlọ́run á ṣàyọnu sí wa o. So ẹ̀yin tẹ́ wà níjọba, gbogbo regions mẹ́fẹ̀ẹ̀fà ló ti ń pè fún pé ká pín. Kí lẹ fẹ́ ṣe sí? Ẹ jẹ́ àwọn tẹ́ fẹ́ ṣe sí. Ẹ̀yin tẹ́ wò mí náà nínú ilé, yín tẹ́ bá rí lórí fídíò yìí, mo fẹ́ kẹ́ ẹ kọ sí comment, kẹ́ ẹ jẹ́ ń gbọ́, kẹ́ ẹ dẹ̀ bá mi ṣe ẹ̀ bóyá jẹ́ kan bàbá lára. Èèyàn kì í fi agídí lè kó tí ò le. Bẹ́ẹ̀ ni bílù yẹn bá sọ pé òun fẹ́ pín, ẹ jẹ́ á pín ká máa lọ nà ó. Yorùbá tí ẹ̀ rí mú mi, Ọlọ́run má ṣàyọnu sí wa. Oníyànṣẹ́ ọlọ́kàṣe gbẹ̀yìn tí ẹ bá wò iná, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń bá mi dá sí ọ̀rọ̀ ilé ìyá Joshua, ah, kódà mo dúpẹ́, mo dúpẹ́ pé òkun o, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o. Owó yẹn bá ti tó bẹ̀rẹ̀ painting, á lọ bẹ̀rẹ̀, torí àwọn èèyàn ń pè mí wọlé lánàá pé no, má máa sọ ohun tó ń sọ ìmọ̀ ìpè tó lọ ń pè ẹ́ ní kọ́kọ́ wà standard. Mo ní tò àfi kákùn àdẹ̀fi kára ṣí àsìbẹ̀ méjèèjì ló buná sójú báyìí. Ẹlẹ́ẹ̀kẹta bẹ̀ wá ní kí la fẹ́ fún ìyá Joshua tí ó máa fi ṣe business. Bùkátà mẹ́ta tó kù wájú wa rèé lórí ọ̀rọ̀ ilé yẹn. Tó bá jẹ́ possible gan ni, ó wù mí kó jẹ́ pé in 2 weeks time ká hand over lé yẹn fún toró ní pẹ́tà ní bó ń ṣe bẹ̀rẹ̀ lénìí, pé tí òun bá bẹ̀rẹ̀ lénìí, títí ọ̀sẹ̀ kan wọ́n á parí ẹ̀. Ó tó bá bẹ̀rẹ̀ lénìí, títí ọ̀sẹ̀ kan wọ́n á parí ẹ̀, which means a week or a week and a half ló máa fi kún bẹ̀rẹ̀ àti inú àtìta. Bàbá lówó pé lénìí àkó fún ó yá máa ṣe lọ. Bọ́tẹ̀ ló mo ti gbà sọ̀wọ́, 700,000 ló fẹ́ fi bẹ̀rẹ̀. Ọlọ́run á yọ́nú sí wa. Ẹ má gbàgbé wa, ẹ̀yin èèyàn, ẹ má túbọ̀ bá wa buwọ́ lu àpò wa ká lè máa rí fi ṣàwọn projects tó kù. Oníyanṣẹ́ ọlọ́kà ṣe gbọ́ ẹ̀tẹ́ bá ògbó iná làdúpẹ́ lọ́wọ́ ẹ̀ o. Ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́, etí tẹ́ sì fi ń gbọ́ mi ò ní di láyọ̀ o.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbọ́dọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbọ́dọ̀ jẹ́gún.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbọ́dọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbọ́dọ̀ jẹ́gún.
Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Oòduà.
Ẹ jẹ́ ká forí korí.
Gbogbo ọ̀dọ́ ilẹ̀ bàbá wa.
Fẹ́ o.
Yorùbá Nation ni o.
Kéku lè ké bí eku.
Kẹ́yẹ lè ké bí ẹyẹ. A ò bẹ́nikẹ́ni lọ, kàdá dúró la fẹ́.
Olúkálùkù dájọ́ orúkọ bàbá rẹ̀.
Lórílẹ̀ wa o.
Ẹ ò bá lẹ́gùn bàbá ní òjò bí ó sì jó mọ́, bàbá nìkan ò lè mú ní sí. Àló ti tó gẹ́, a ò ṣe mọ́. Ìrẹ́nijẹ èyí ti tó gẹ́, ìfìyàjẹni ti tó gẹ́, ikú ọmọdé, ikú ọ̀dọ́, a ò fẹ́ mọ́ nílẹ̀ bàbá wa. A fẹ́ kí èdè wa ó di pàtàkì ìgúnlé. A ò fẹ́ ètò ìjọba tipátipá mọ́. Gbogbo ẹ̀yin ọ̀jẹ̀lú ọ̀bàlújẹ́ ènìyàn yìí, ẹ kó ráńgá yín, ẹ máa lọ, ká lè fúnra wa ní ètò ààbò tó péye lórílẹ̀ bàbá wa. Ìyà tá a jẹ́ tó lọ́wọ́ àwọn ará òkè ọ̀hún, ìfipábánilò yìí a ò fẹ́ mọ́. Bíbani ní nǹkan oko jẹ́, dídá ẹ̀mí àwọn àgbẹ̀ légbodò, ó ti sún wa. A kì í bá ní tán káfani nítàn ọ̀ya, ẹ jẹ́ a máa lọ, ká lọ gbòmìnira tiwa.
Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbọ́dọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbọ́dọ̀ jẹ́gún.
Òmìnira ni.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.